Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ bó ní rọbì ẹ ǹlẹ́ jàre, ẹ ṣe jàre, ẹ fún mi pẹ̀ fún bẹ́ẹ̀ ni pé tí mo pẹ́ sábọ̀dù rùn, ṣé kí n máa fún pẹ̀ fún, kí n máa tẹ̀ sí lára. Tó kú bá bọ́dẹ̀, wọ́n ti send perfume wá sọ́ni ká máa fi pàyà ẹ̀ lára. Olórí burúkú, nígbà tí mo pàdé ẹ̀ náà, bó ṣe ń rùn bí omi ògì nìyẹn, ṣe ló ń rùn bí omi ògì níjọ́ tí mo pàdé ẹ̀. Èmi mo tún sanwó, kò lówó mọ́tò tó máa wọ̀ lọ o láti ibi tá a ti ṣe party lọ sí hòtẹ́ẹ̀lì tó wá. Èmi mo sanwó mọ́tò ẹ̀ náà, €30. Olórí burúkú tún jẹ́ inú ogún mi. Àwọn ọmọ òṣì tó bí ẹ̀wọ̀n ọ̀sẹ́ńdọ̀ mọ́tò sí ẹ̀. Owó taxi tó gbé ẹ láti hall tó ta ti pàdé ní Norway ní 28, 2019 àbí 2018 dẹ̀ ni. Èmi mo sanwó taxi ẹ̀ náà. Mọ̀mí adébíyí pé mi ò sanwó wọn, ìyá ẹ̀ gbé dání wá. Bó ṣe bú èmi, èmi mo sanwó taxi ẹ̀. Olórí burúkú yóò ṣì. Àwọn ọmọ ẹ̀ ò sanwó taxi ẹ̀ rí. Àtijọ́ ẹ̀ mo ti mọ̀ pé olórí burúkú ni ẹ́, olòṣì ni, olóòórùn ni ẹ́, olórí bú. Ọpẹ́lọpẹ́ TikTok, Facebook monetization tí ó bá yẹ bẹ́ẹ̀ tí ó bá ta ìwọ tẹ́ pé pàtó máa kó wá sórí social media ṣe lódìdí, wọ́n ní ìdíkúdí lẹ́rù wèrè, ó dìdí ìwèrè ni. Wọ́n tún ní jókíjó níjó asínwín àyọ̀káyọ̀ láyọ̀ dìdìrìn. Bó ṣe máa ń ṣe lórí social media nìyẹn tó fi gbé orin fún ẹ pé wárápá ní wèrè ní ìdìgbòlùgí ẹ yàgò fún. Ìwọ tó yẹ pé gbogbo ilé ẹ dàbí ilé wèrè tí náà ilé ẹ sì jọ ilé wèrè náà. Àbó rí bí wèrè tó ti ń kàgbó wèrè oníbòdọ̀f olórí burúkú. Gbogbo èèyàn ní ṣọ́ọ̀bù, wọ́n ní ṣọ́ọ̀bù nílùú òyìnbó. Pákó mi ò gbọ́ rí kéèyàn kan bòdọ̀f. Ẹ jẹ́ mo mi throat mi ti ń dry, mo yẹn ń pariwo, yóò kàn dry. Ah, láìjọ́ tí mo ti wà ń lo òyìnbó, mi ò rí bí téèyàn ti ní ṣọ́ọ̀bù pákó rí. Tókùbọ̀ iṣẹ́ ṣáà ń bá iṣẹ́ wà nù díẹ̀ díẹ̀ o. Iṣẹ́ ìṣe ni màá ní mọ́ ní òṣè ni màá ní mọ́ yan. Aráyé ẹ gbọ́, ayé tí mo wà lólórí dẹ́kọ̀ṣoṣo dé Kàdúnà dé Kàfàǹṣà, ayé tí mo wà lólórí títí tó fi wọ̀lú òyìnbó, wọ́n fẹ́ wá káyé ibi àgbèrè fújìdé, ọpẹ́ ló yẹrù. Tókùbọ̀, ìwọ nìkan ló wàá lo ìbò tó ní ṣọ́ọ̀bù pákó. Kí ló dé? Iṣẹ́ báyìí dé ìlú òyìnbó. Ọlọ́run, ká má parọ́, ká má parọ́, ká má ṣèké, ká má jalè. Láìjọ́ tí mo ti dé ìlú òyìnbó, mi ò rẹ́ni tó ní ṣọ́ọ̀bù pákó rí. Ibi tó kúbọ̀ ti kó pákó wá, ṣé ìṣe pàtì Ìbàdàn ló ti kó pákó sínú flight? Báwo ló ọwọ́ ẹ̀ ṣe tẹ pákó? Ẹ sádọ́ọ̀gì olówó bùsọ̀bùsọ̀, ìwọ́n tà pé ó lò sí bùsọ̀bùsọ̀, ó lò sí bùsọ̀bùsọ̀. Kókú lọ rent ṣọ́ọ̀bù city gan, ó dáa. Pákó bí kẹ́ wá máa rí àwọn eku. Ah, Tókunbọ̀, ọba àwọn ìdún ni Tókunbọ̀, ó máa ń kòdùn kiri ni. Olórí burúkú yóò ṣì, ó máa ń kòdùn kiri ni. Ẹ ìwọ wá kan ṣọ́ọ̀bù pákó, ìwọ ológo pákó, ó wá ń bú ológo, ọmọ ológo ní shopping mall, ọmọ ológo city, not just estate, city. Ẹ ìwọ oníṣọ́ọ̀bù pákó, ìwọ tẹ́ pé gbogbo àwọn làákàyè ẹ báyìí, àwọn àjọ̀nú tó di pákó mú, àwọn ló ń rìngì bẹ́ẹ̀ sí ọpọlọ ẹ̀. Ọpọlọ ẹ̀ ò bá èsì rí, ó lò sí àwa dìdì kudì, a máa lóun di sawdust, a lóun tàgbo. Olórí burúkú tó ń tàgbo, tọmọ ẹ ní tuberculosis tí ò kí ọ ẹ, ọmọ ẹ ló ń gbẹ yẹn lọ fọmọ ẹ ní àgbo ìṣà. Ṣé bó lóun tàgbo ìṣà ìdì ẹ? Ṣé bó lóun tàgbo ìṣà ìdì? Ẹ sádọ́ọ̀gì, ìwọ tó ń tàgbé ìṣà ìdì, tọmọ ẹ dẹ̀ kú bẹ́ẹ̀ yẹn, ah, ó mà wá ga o. Ẹ òde ẹni tó ti wà ní more than 40 years nínú òyìnbó, pákó ló padà ẹ̀ǹdì ayé èsì ṣọ́ọ̀bù onípákó ẹ láì ṣe àwọn tó ń gbé ní slum. Ṣé ìwọ ìlọ́pẹ̀ ròmòdè lọ́hùn ò ní jẹ́ ìwọ ológo pákó, ológo container gan sàn ẹ̀jọ́ pọ̀ irin, àwọn àjọ̀nú ló ń lurin sí yẹn létí tí ẹ̀yẹn gbé pósí. Ológo pákó nìwọ náà. Pákó, gbogbo pákó yẹn báyìí, ìdún ti jẹ́ òun lè ṣe ní gbogbo ọpọlọ ẹ̀ báyìí, ìdún ti jẹ ọpọlọ ẹ̀ sádọ́ọ̀gì. Ìgbà mi àwọ̀ abẹ́ni tó gbádùn, ìgbà máa wà abẹ́ni tó gbádùn. Àsìkò táwọn àjọ̀nú bá lu igi lórí ẹ̀ lẹ máa fi mọ irú igi tó lù lórí ẹ̀, bóyá igi gẹdú ni àbí igi ìrókò. Yóò fò ìyá àyà, yóò fò ìyá àyà. Ikú pa ẹ́, ikú pa àwọn alátìlẹyìn ẹ̀, ikú pa àwọn followers ẹ̀. Bí ìgbésí ayé ẹ̀ ṣe gbẹ̀yìn, báyé ẹ̀ ṣe gbẹ̀yìn, táyé òkè ẹ̀kú ayọ̀.
Kò sí kankan náà àwọn followers ẹ̀ táyé máa kíkó ayọ̀ lórí ọmọ wọn, máa àwọn náà máa ṣàṣedànù àṣetì lórí ọmọ ni. Olòṣì, ìwọ wá dẹni tó fọmọ ẹ bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ń gist yín. Nígbà tí mo wà pẹ̀lú Ẹ́sádọ́gì lọ́dún náà lọ́hùn, Ọlọ́run ló yọ olúwa ẹ̀. Olúwa ẹ̀ bá ti fi, ah, ẹ wò, olúwa ẹ̀ bá ti fọkọ ẹ̀ lẹ̀. Kò sẹ́ni tó follow Esabod tó lọ́kọ lórí. Kò sí ẹni tó support Ẹ́sádọ́gì tó ní ọkọ lórí. Tó bá lọ́kọ lórí, ilé ẹ̀ máa máa dàrú ni. Tó bá mú ọkọ dé tìmú ẹ̀ Tókunbọ̀ Abọ́dẹrìn, ilé ẹ̀ gbọ́dọ̀ túká, nítorí pé òun fúnra rẹ̀ foundation kò lọ́kọ lórí náà. Ẹ ò gbà tí wọ́n ti kọ́lẹ̀ more than 25 years now, lọ́kọ ti kọ́lẹ̀. Orí burúkú ẹ̀, ọkùnrin wo ló fẹ́ gbé? Ọkùnrin wo ló fẹ́ gbé òkú ayé? Òkú ayé nìyẹn. Kò sọ́kùnrin tó bá gbé Tòkunbọ̀ Abọ́dẹrìn tí ò ní kú. Wọ́n gbà àwọn ọmọ ẹ̀gán, wọn kú. Ẹ imagine, àwa máa pa àwọn ọkùnrin. Ṣẹ́rí bó ṣe wà yẹn, ó ti polówó polówó fáwọn ọmọ ẹ̀ nígbà yẹn. Ẹ̀yin tẹ́ bá rántí ṣó tó máa ń ṣe gbà yẹn, a máa ní ṣẹ̀dẹ̀ wá rà àwọn ọmọ mi. Ṣẹ́rí Tina yẹn, ó ti gentle jù, kò lápọ́n. Tí wọ́n sọ pé Tina tiẹ̀ wá máa sọ̀rọ̀ lórí ṣó á lóun ò fẹ́, máa wò pé ṣèmi mo bí àwọn ọmọ yìí báyìí. Wọ́n ń sọ̀rọ̀. Ṣẹ́rí Tina yẹn, kò kí ń sọ̀rọ̀ rárá, ó ti tutù jù, kò tiẹ̀ jọ pé mi mo bí, kò lápọ́n. Irọ́ ni, òun akọ́sọ́mọ àfọkọ ẹni o, òun ẹni tó máa dó ọmọ ẹ̀. Bí àwọn kan ṣe larí mọ́ nìyẹn, tán larí mọ́ ọmọ yẹn báyìí, Ọlọ́run ló ní ọjà dànù. Oríṣi ọkùnrin mẹ́ta nínú Ewúrẹ́ Nation ẹ̀ ló ti dó ọmọ yẹn o. Gbogbo wọn já pa ni. Kò sí ẹni tó dó ọmọ yẹn tí ò rí fìrìfìrì ayé. Ọpẹ́lọpẹ́ àwọn onílẹ̀. Nígbà tó tún yá, àtúbọ̀ tá tún ní ṣe rí àná yẹn, ìyá àná tó padà ṣó ń Tanzania, tọmọ yẹn gbẹ yẹn. Ọlọ́run ló mọ irú àìsàn ẹni tó ti ní àìsàn burúkú tó lọ dó ọmọ yẹn. Àwọn gbarumọlẹ̀ wọn fẹ́ jẹ ìyẹn náà díẹ̀díẹ̀. Ó ń pẹ́ tó kú mọ́ ẹ lọ́wọ́. Olórí ibu ni ẹ yóò kọ́mọ ẹ kú mọ́ ẹ lọ́wọ́ gan, a tún máa ṣe ṣóò fún ẹ. Kò ní ló dà sí, a tún máa ṣe ṣóò sí fún ẹ lọ. A tún wá polówó. Ẹ ti gbàgbé lọ́dún náà lọ́hùn, a tún máa polówó tí Anna, ẹ̀yìn Anna, ìyẹn ò tí ì lọ. A ní ṣẹ́rí Anna tẹ́ ẹ rí yẹn. Kí ni mo lè fi wọ̀nyí bí? Àmì nìkan tí mo lè fi wọ̀nyí. Ẹ wo pátá mi ló máa ń wọ̀, kò mọ fashion. Tí n bá bọ́ pátá lẹ̀ báyìí, pátá ńlá ni. Virgin ni, virgin ni Anna, virgin ni. Kò tiẹ̀ mọ ọkùnrin. Mo tún máa ń fọ̀ sí ẹ pé bọ́tà lọ ìta ẹ. Ṣẹ́rí ọmọ Anna, àwọn ọmọ mi obìnrin yẹn, wọ́n tiẹ̀ jọ mí rárá. Virgin ni, pátá mi ló wọ̀. Kódà àwọn àwọ̀ bra mi ńlá, bra ńlá. Àṣẹ wọn òbó ti jápọ̀ mọ́ fùrọ̀. Inú mọ́tò ló ń dún ọmọ mọ́. Wọ́n ti rún ọmọ yẹn, wọ́n ti do pa, wọ́n ti do pa. Bó ṣe ń do ló ń gbóyún wá bá Tòkùbọ̀, Tòkùbọ̀ ń ṣẹ́yún fún. Bó ṣe ń do ọmọ yẹn mọ́dún mọ́tò, Starboy, Starboy ló kúkú fẹnu ara ẹ̀ sọ àṣìfẹ́ pàtó ń kàtàn ẹ̀ sókè. Inú mọ́tò ló ti ń kàtàn ọmọ sókè. Olórí burúkú, ìbàtẹ́ kó mójútó ọmọ, kọ́ máa kàtàn ọmọ sókè, kọ́ máa ká ìtọ́. Ìbàtẹ́ kó mójútó ọmọ. Ẹ bá mi tì. Ìgbà tí ẹ kó mójútó ọmọ, kó má kàtọ́ ọmọ sókè, á pàtẹ òbò òṣì, á bẹ̀rẹ̀ sí ní máa bú àwọn abiyamọ tó ń tọ́ ọmọ wọn, á máa parọ́ òṣì mọ́ wọn. Ìgbà tó ń ṣe ṣó tó máa rọjò, máa bú àwọn èèyàn kiri, wọ́n ń kàtọ́ ọmọ ẹ̀ sókè inú jeep Prado, kí lórúkọ Lexus, Lexus jeep. Ibẹ̀ lọ́ndún ọmọ yẹn mọ́. Ìyẹn Starboy, ó fẹ́ du ọmọ yẹn, ọmọ tẹ́lẹ̀ tó gbẹ tó mú lọ Tanzania yẹn, ó fẹ́ du ọmọ yẹn pa. Ìgbà tí Starboy wá do pa tán, ìyá á tún wá fún lóyún. Ìyá ní òun ò lè gbóyún, oyún mi lè fẹ́ o. Ọmọ yẹn á tún lọ ru oyún yẹn. Ah, Ẹ̀sàdọ̀gì, aláṣetì, aláṣedànù ni ẹ́ tí ò ṣàṣeyọrí. Ò sí láwọn ẹgbẹ́ abiyamọ aláṣeyọrí, ẹgbẹ́ aláṣẹ CEO, founder of aláṣetì, aláṣetì ni ẹ́. Ah, kò ní dáa fún ẹ. A tún wá gbé òbò ọmọ yẹn, òun náà ló máa tún lọ sọ owó tó bá tún pa, owó ìbànújẹ́ èèyàn tó bá pa lórí Facebook, òun ló tún lọ fi ṣe oyún fọmọ yẹn. Ah, ó bọ́ fún ẹ, ó bọ́ lọ́wọ́ ẹ. Àṣàbí, àṣàbí kiri, ó ṣàbí títí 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 títí, gbogbo ibi tó ṣà, orí àwọn ọmọ ẹ ló dà lé. Wọn ní tí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ bá di ẹrùkẹrù, Orí ọmọ ẹ̀ ló máa ń fìlé. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ gbé, wo bó ṣe fi nu ara ẹ̀. Ó dẹ̀ ṣá ibi, ó bẹ̀rẹ̀ sí ní ṣá ibi báyìí, ó ṣá ibi kiri. Gbogbo ibi àwọn èèyàn tí wọ́n bímọ wọn tí wọ́n rì mọ́lẹ̀, gbogbo ẹ̀ ló lọ́ ń ṣàkiri. Ó ṣá títí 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 pa gbogbo ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pátá. Rẹ́gí ló ṣe lórí wọn. Gbogbo fìlà ibi tó ń dé kiri báyìí, ó dẹ̀ dé sórí àwọn ọmọ ẹ̀, ó dẹ̀ fìtì òbí táwọn ọmọ ẹ̀ ṣe bàjẹ́. Ẹ sádọ́ọ̀gì òun náà kókó òun náà dáná, òun kọ́ pé òun náà ní ìyá ìyàwó, òun kọ́ pé ní ìyá ọkọ. Ah, má ṣe o, ó má ṣe o, ilẹ̀ ń jẹ̀ níyàn, ilẹ̀ ń jẹ̀ níyàn. Ah, ó ṣe fún ẹ, ó kò fún ẹ. Ẹwọ ẹ sádọ́ọ̀gì, ó má ṣe o. Owó tó bá ti wá pa owó ìbànújẹ́, wàá tún lọ fi ṣẹ́yún fọ́mọ, débi pé ó wá ń ṣẹ́ oyún méjì, òun ṣẹ́ oyún méjì fún ọmọ ẹ̀. Ọlọ́run ló ṣebí ìtòṣẹ́ fún Starboy ni. Ọlọ́run ló mọ àwọn ọmọ jèrìjèrì tó tún dó ọmọ ẹ̀, wọ́n ti dó pa. Owó òun náà kọ́ pé ìyá ìyàwó, àwa lọ máa jí fọ́tò àwọn ọmọ ọlọ́mọ, á máa pe lọ́mọ ẹ̀. Ah, Tókunbọ̀, the dream that can never come to pass in your life, ó ní gbogbo nǹkan tó ń dream yẹn, it can never happen, I tell you. Mo ní tó bá ṣẹlẹ̀, sọ pé kò sí gbarúmọlẹ̀, sọ pé kò sí àwọn onílẹ̀, sọ pé kò sí àwọn tó nílé ayé, pé ojú tì wọ́n. Sorry, sọ pé ojú tì wọ́n, sọ pé kò sí àwọn onílẹ̀, kò sí àwọn tó nílé ayé. Ìwọ yóò fò ìyá ìyá, ó wá gbé ẹnu ẹ yàmàyàmà yẹn. Ìwọ tó ti nà gàmú ṣòro láti inú oyún, ó wá gbẹnu ẹ yàmàyàmà yẹn, ó ń dictate fún èmi àtàntì mi. Kí ló kàn ẹ́ pẹ̀lú ọmọ ológo? Lọ mind business àwọn ọmọ olófo tó ti òbò ẹ jáde. Fi igbá àǹtí mi lẹ̀, yé ṣọ́gbà wa, lọ ṣọ́gbà àwọn ọmọ olófo tó ti abẹ́ òfò ẹ jáde, lọ ṣọ́gbà wọn. Ikú pa ẹ́. Wo, àti fún ìyá ẹ jẹ wọn náà wà, mo fi ṣe ṣóò fún ìyá ẹ, àti fún ìyá ẹ jẹ. Ẹ jẹ́ ká wá lọ sórí fídíò kan tí mo rí. Mo bọ̀, mo bọ̀, ká tó lọ sórí fídíò yẹn, ẹ tún fún mi ní ìṣẹ́jú kan.
Wọ́n
Ẹ má ṣe ẹjọ́ ọmọ yọjú.
Ẹ má ṣe wọ́n lẹ́ comment section.
Ẹ má ṣe wọn lẹ́jọ́ yọjú.
Bàbá ṣí wọ́n lẹ̀, wọ́n pọ̀ díẹ̀. Wọ́n pọ̀, wọ́n bá ti pọ̀, á tún tí wọ́n pa.
Ẹ tí wọ́n pa ọ̀yà.
Á tilẹ̀kùn àlùjọ náà mọ́ wọn.
Ẹ tilẹ̀kùn àlùjọ Ẹ ṣọ́ pa náà.
Á tún kó wọn sínú náà. Ẹ jẹ́ á ṣí wọ́n lẹ̀ díẹ̀.
Ẹ ṣe àlùjọ náà.
Ẹ jẹ́ á ṣe àlùjọ náà.
Ẹ ṣe àlùjọ náà.
Ó yá.
Ẹ ṣe àlùjọ náà.
Ẹ̀yin ọmọ wálé àṣírí.
Ẹ̀yin ọmọ.
Ẹ wọlé kanlẹ̀.
Wọ́n ní ẹ wọlé kalẹ̀.
Ẹ rí wọn bámúbámú.
A ti rí wọn bámúbámú.
Ó yẹ sílẹ̀kùn àlùjọ náà.
Ẹ ṣílẹ̀kùn àlùjọ náà.
Wọ́n ṣe ń wọlé sínú àlùjọ náà.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé sálùjọ náà.
Ẹ máa mú wọn sápò òsì.
Ẹ máa mú ọ̀sá gbòòsì.
Wọ́n ti jẹ̀gbẹ́ yó.
Wọ́n ti jẹ ìgbẹ́ yó.
Wọ́n ti mu ìgbẹ́ yó.
Wọ́n ti mú ìgbẹ́ yó.
Àwọn eléyìí ò mọ̀ náà.
Àwọn eléyìí ò mọ Ọlọ́run.
Wọ́n wá ka hán.
Wọ́n wá kà wọ́n.
Bọ́nú dí àwọn bàbá oní bàbá.
Wọ́n bá nù fúnra bàbá ń bàbá.
Wọ́n máa fi àwọn wá ìgbẹ́.
Wọ́n máa wọ́n wá ìgbẹ́ kiri.
Àwọn bàbá burúkú yìí.
Àwọn bàbá burúkú yìí.
Ó máa pariwo.
Wọ́n máa pariwo fò.
Yéé! Yéé!
Ìgbẹ́ ń bọ̀.
Yéé!
Yéé!
Bẹ́ẹ̀ ìyàwó ń bẹ́ lé.
Bẹ́ẹ̀ ni ìyàwó ń bẹ́ lé.
Ọ̀ọ́ni kígbe yéé fún ìyàwó wọn.
Wọ́n ní kúgbe yéé fún ìyàwó wọn.
Ọmọ ń bẹ́ lé o.
Ọmọ ń bẹ́ lé.
Ọ̀ọ́ni kígbe yéé.
Wọ́n ní kígbe yéé.
Wọ́n wá máa pariwo.
Wọ́n wá pa pariwo.
Yéé!
Yéé!
Ihò dí mi o.
Ihò ìdí mi.
Ihò etí.
Ihò etí.
Ihò mú.
Ihò imú.
Àwọn bàbá yìí.
Àwọn bàbá yìí.
Ń bẹ́ mọ̀ pé ikùn wọn ti rí bẹ́múbẹ́mú.
Ẹ mọ̀ pé ikùn omi níkùn. Ikùn orí bómúbómú.
Èèyàn 20 lórí èèyàn kan ṣoṣo.
Èèyàn 20. Lórí èèyàn kan ṣoṣo.
Báwọn bàbá yìí bá bẹ́gbẹ́ fò ó.
Táwọn bàbá yìí wá bọ́ ìgbẹ́ orí búfo, ìgbẹ́ òfòfò.
Wọ́n bẹ́gbẹ́.
Ẹ̀ ń gbádùn àǹtí mi? Ṣé ẹ̀ ń gbádùn ẹ̀? Tókunbọ̀ jealous wa ni. Ó rí bóun lè dàárín wa rú. Ìyálà ìyá ẹ̀ ó kéré, òbí tí òbí lò, òbí tí òbí lò. Yeah, happy new month, happy new month, happy new month. Mo kí everybody. Ẹ jẹ́ àṣe iṣẹ́ òwà jàre. Ó ní fídíò kan tí mo fẹ́ ká sáré gbé yín débẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ mú fídíò yẹn jáde ni. A sì máa ṣe kọ́ọ̀lì nù. Mo ń bọ̀.
Fídíò yẹn ni mò ń wá o. Ẹhẹ́n, mo ti rí. Now, zimoni ni ọmọ ilé nìyẹn ẹ̀ lẹ́jàre. Bring us up. A máa gbé gbogbo yín wá sókè, ẹ ṣàní sùúrù. Wèrè kan máa ń stream mi lórí TikTok, ọ̀tá Lizzy Anjorin ni ó máa fọwọ́ ẹ̀ gbọ́mọ sí o. Gbogbo ọwọ́ tó fi ń stream mi yẹn, ó máa fi gbọ́mọ sí mi. Nǹkan tí ìmọ̀ orúkọ ẹni wọ́n ní wèrè kan máa ń stream mi, ó máa fọwọ́ ẹ̀ gbọ́mọ sí. Gbogbo ọmọ tó ta rẹ̀ jáde ló máa gbé wọn sìn. Sọ̀rọ̀ mi yẹ, ikú ọ̀wọ̀ọ̀wọ̀ ló máa wọlé tọ̀ àwọn ọmọ ẹ̀ tó máa bọ́ máa ṣánkú mọ́ ẹ lọ́wọ́. Àdàbí tí bá stream ẹ rí, àdàbí tí bá stream ẹ rí, ó máa ṣọ̀fọ̀ ọmọ lágbára Ọlọ́run. Àdáwọ́lé ò ní yọrí sí rere, o ò ní lálẹ̀, àbí o máa lálẹ̀ jàre tí ẹ máa ta fún ẹni olórí burúkú. Now, wọ́n ní the person controlling àtúbọ̀tán. Ẹ tag ẹ, tag ẹ, ẹ tag ẹ lọ́ndà comment section. Àkómẹ́ tó wà ń bẹ, àmọ́ tó wà ń bẹ o. Àṣàmọ́ pàwọn èèyàn dìde, they are anonymous. Àwọn blogs yẹn, àtúbọ̀tán àdódòṣì, àmọ́ tó wà ń bẹ. Bẹ́ẹ̀ mi ṣe rí ẹni tó wà ń bẹ, ó dàbí àǹjọ̀nù ni, kì í ṣèyàn. Torí mo ti pe ẹni yẹn rí, kò gbé call mi. Jẹ́ àmọ̀ ẹ̀, ó ní kí n má mọ̀ òun pé òun ò ń ṣèyàn lásán, pé òun ní ìwo lórí. Ó lóun ní ìwo lórí. Ó dẹ̀ sọ pé tí ẹni tó bá rí òun lójúkorojú kò ní dijọ́ keje. Èmi dẹ̀ fẹ́ kíje òun, mi ò ṣe mẹ́ tó wà ń bẹ̀. So ẹ tag ẹ̀ síyìn tó jẹ́ pé àǹjọ̀nú ti network, ẹjọ́ tag ẹ̀, kẹ control ẹ̀. Ṣó ti yé yín? Àǹjọ̀nú ló wà lábẹ́ àtúbọ̀tán àdótòṣì ẹ̀. Èmi ò rò bí èèyàn gidi ni. Ó lóun níwo ipe ẹni tó bá pe òun, tó bá gbọ́ voice òun lásán, ẹni yẹn ṣetán àti kú. Èmi rẹ̀ sì ṣetán àti kú. Tòkunbọ̀ ló fẹ́ kú, ẹjọ́ lọ máa wádìí ẹ̀ kiri. Gbogbo wọn máa lulẹ̀ ní nàrílẹ̀ àǹjọ̀nú. Now, mo rí fídíò bàbá yìí. Bàbá rẹ̀, fídíò yìí kan circulate lánàá, òun mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ti yé? Ó yá.
Wàlẹ́ ẹ̀ làwùrì kò ní jẹ́ kẹ́ ẹ ráwọn owó ẹ̀ ní ráwọn ọmọ ẹ̀ ní ráwọn ẹ̀mí. Ìyábọ̀ Òjó, dákun, ọmọ àlùbáríkà lẹ́yìn méjèèjì. Ẹ dákun, ẹ wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Ẹ dákun, ẹ jẹ́ kó tán bẹ́ẹ̀. Mo fọlọ́n bẹ̀yìn, mo fà nábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀yìn, mo fà àwọn alálẹ̀, mo fi bẹ̀yìn, mo fà àwọn tó dẹ ẹ tí wọ́n jẹ́ pé àwọn ẹ kọ́kọ́ dẹ́ eré orí ìtàgé ilẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ó tán nù yín, ẹ jẹ́ ó tán. Ẹ dákun, ẹ jẹ́ ó tán. Ẹ dákun, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú. Lágbára gbogbo yín, ẹ ní kánjú kú, ẹ dàgbà, ẹ dògbó. Gbogbo ohun tí ń dùn gbèsè ayé yín ò ní dìbànújẹ́, kó ẹ ní màkòrò. Ẹ dákun. Lizzy, Lizzy, mú kí ọ àlùbáríkà, mú kí ọ ò ní dẹni ilẹ̀. Lizzy, Lizzy, mú kí ọ. Lizzy Anjorin, mú kí ọ ò ní ṣìṣe, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Gbogbo ohun tí ń dán gbèsè ayé rẹ ò ní dojúrú.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó, mú kí ọ, ojú ò ní.
Bàbá, bàbá rè, a rí fídíò yín. Ẹ kú àgbà, ẹ kú wájú, a dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ lóore. Ṣùgbọ́n kì í ṣe right time lẹ ṣe, bàbá. Ká ní right time lẹ ṣe, kò bá wà appreciated. Bàbá, bàbá rè, ó dàbí Mọ́fì rè lórúkọ tẹ̀yìn, àbí Lásùn rè dẹni yín. Mo ṣáà mọ̀ pé rè wà ló kọ yín. Right time, wọ́n ní when you do something at the right time, it's valuable, but you did this video at the wrong time. At the wrong time, it's not valuable. Bàbá rè, ayé lẹ wà. Bàbá, am I communicating? Bàbá rè, ayé ilẹ̀ wà, torí fídíò ìtẹ̀ṣe yìí, ó jẹ́ kí n mọ̀ pé ẹ wà láyé. You are seeing everything that is going. Nígbà tí wọ́n ní Lizzy Anjorin, tí wọ́n gbógun tì, tí wọ́n ṣépè fáwọn ọmọ yìí, bàbá ẹ bọ́ta kẹ́ni, ẹ̀yin colleague mi, Ẹ ro tàwọn tó bẹ̀rẹ̀ industry. Ẹ má ṣe pé ara wa ni, ara wa ni. Ẹ jẹ́ àrọ̀gbà yíká kẹ́ ẹ fi voice yín sọ̀rọ̀. Bàbá, ìyẹn lọ nìyẹn. Ayé ilẹ̀ wà, bàbá, tó ní mo rí pé lọ make up sí ni o, tẹ́tú wọ bead. Bẹ́ẹ̀ mi ṣe rí yín, ó dà bẹ́ẹ̀ ṣe comedy. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa make up nínú àwọn fíìmù nìyẹn, tẹ́ máa ṣe comedy. Ayé ilẹ̀ wà nígbà tí èèyàn ò ṣe fíìmù mọ́, wọ́n ń ta ajá, wọ́n ń taṣọ, ibi oúnjẹ òòjọ́ ẹ̀, ọrọ̀ ajé wọn lọ́lọ́. Kí àwọn colleague yín tẹ́sán pé kọ́ máa ro tàwọn tó bẹ̀rẹ̀ tíátà. Ẹ má ka àǹtí mi mọ́ tíátà yín o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe tíátà kò tí ì tó gbẹgbẹ́ pé tó wọn. So ẹ má ka àwọn mọ́ tíátà yín. Ìdí tíátà yín dẹ̀kọ́ lọ ti là. Ṣó ti eyín bàbá? Ayé ilẹ̀ wà nígbà tí wọ́n dúró olè mọ́ wọn, tó ń lọ ṣàtáàkì mọ́ wọn, táwọn onítíátà òfò, onítíátà òṣì tí wọ́n gba ọjà lọ, tó lọ jójú ẹ̀ sí ijó òfò, ijó ìyá, ijó orí burúkú tó wáyé wọn wá jó orí íńtánẹ́ẹ̀tì ilẹ̀ wà. Àwọn onítíátà yìí náà, bó ṣe ń mu trophy, bó ṣe ń mu wọ́n ọ̀rọ̀ tí àwọn gbarúmọlẹ̀ tó dá tíátà lẹ̀ o, wọ́n ọ̀rọ̀ táwọn onílẹ̀ tó dá tíátà lẹ̀. Bàbá, ẹ bọ́ta kẹ́ni à àwọn tẹ́ dárúkọ yìí, kẹ́ni ẹ má ṣe báyìí, tábàjà bíi kẹ́kúkọ̀ eléyìí ò dáa, wọn ò fẹ́ lè lélẹ̀ fún anú tíátà. Ẹ bọ́ta o, tọ́pọ̀ lè dúmọ̀tà. Social media ilẹ̀ wà, gbogbo ẹnikẹ́ni tó bá ti bá Lizzy Anjorin jà, ibẹ̀ lẹ́ máa ṣe ní àwọn onítíátà alágbàkó, àwọn onítíátà tó ń ṣàṣeyọrí, àwọn onítíátà tó ọbẹ̀ gbẹ́ pé tó yẹ porúkọ lọ́gbé sórí bíi wèrè. Ibẹ̀ lẹ́ máa ti máa rí wọn tó ń bá wọn ṣe lójú ayé yín ni wọn háìdí ẹ̀. Bàbá, ẹ bọ́ta kẹpẹ orúkọ wọn pé kí ló dé, ẹ̀fọ́ ẹlẹ́fọ́ láwo. Gbogbo ẹnikẹ́ni tó bá ti bá Lizzy Anjorin jà, a máa rí ẹ ń bẹ̀ dẹ̀yìn. Má ṣe báyìí, má ṣe báyìí, ẹ bọ́ta. New Lizzy Anjorin tún ṣe birthday. Àwọn onítíátà olórí ibú alágbàkó yìí náà, a tún rí wọn pẹ̀lú ẹni tó sọ pé òun ò kọrin, tó ń fi proof fáwa pé wọ́n kọrin fáwọn, ṣùgbọ́n Lizzy Anjorin náà lè kọrin fún bàbá rẹ̀, torí pé mò ń pariwo, mo ṣe ń wúkọ́ o. Ẹ bọ́ta o, ẹ jẹ́ mú mi. Ah, wọ́n ti gbé mi lọ ni. Bàbá rẹ̀, ẹ bọ́ta. Lizzy Anjorin warriors, àwọn fans Lizzy Anjorin wá dìde ń sìn nǹkan òkòtò sọmọpẹ Lizzy Anjorin láti 2019, torí wọ́n láwọn fans àwọn ló ń sọ̀kù, àwọn ò sọ̀rọ̀. Ẹ Lizzy Anjorin náà ò ní sọ̀rọ̀, àwọn fans wọn ló ń sọ̀kù, kò sí problem. Òkòtò wá sọmọpẹ bàbá tó sọmọpẹ Lizzy Anjorin láti 2019, gbogbo ẹ̀ làwọn warriors ti wá ṣàjọsìn, àwọn náà fẹ́ máa san padà. Ṣebí ọdún 6 ló fi sọkò. Ẹ warriors iṣẹ́ ìbẹ̀rẹ̀ òkò tí wọ́n ní, ẹni tó bá dẹ̀ wọ́n ló lè fi òkò fọ́ lórí. Wọn ò bá fi fọ́ ní tíátà lórí, kọ́ fọ́ ní mísíṣà lórí, ibi tó bá wù àwọn warriors ló lè sọ òkò bá. Bàbá, mi ò fẹ́ bú yín o, ẹ má ẹ fà láyé yín tún ṣerú fídíò yìí mọ́. Ẹ ń gbọ́ mi sà? Láyé yín mo sọ, ẹ má ẹ fà ká nígbà tó ṣe bẹ̀rẹ̀, a máa appreciate ẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ ta wà yìí, it's not appreciation. Bàbá, ẹ kọ́kọ́ lọ nu makeup ojú yín, ìgbà mọ́mọ́ pé ẹ serious, torí ìtẹ́kùn makeup tẹ dúdú lójú yìí, tẹ lo ilẹ̀kẹ̀ yìí, ó dàbí ẹ̀ ń ṣe comedy, ó dàbí ẹ fẹ́ fi wá cash cruise ni, ẹ fẹ́ fi wá ní engagement. Níbi tọ́rọ̀ dé yìí, tá a bá rí àgbà òfò kan tó gbẹdẹ̀ lórí tíátà tó gbanu sọ̀rọ̀ yìí, tó ń wá kọ́ ṣe sùúrù, kọ́ ṣe sùúrù, èpè la máa fi pa. Ṣé wàá dáhùn ká ní káwọn warrior máa blog yín bàbá? Ṣé ó dáa? Ṣùgbọ́n ẹ̀yin warrior, ẹ má blog bàbá, ẹ fi bàbá lẹ̀, ẹ fi fà wọ́n létí, kọ́ fi oníkálukú sílẹ̀. Eégún tó kọ́kọ́ jó lọ́rọ̀ àwọn people yìí, ìran ló máa wò lábẹ́ aṣọ. The two can play the game. Two fans can play the game. Ẹ jẹ́ kó máa bá bọ̀. Ṣó ti yé yín? Aláriwo lẹ́yìn.
Ṣọ́rọ̀ mi yé yín sìn, mo ń bọ̀ o. Aláriwo òun lẹ́yìn tẹ̀ ń pariwo làwọn èèyàn ṣòro bí ẹlérò lẹ́yìn lọ́dọ̀ tí wá ń bí àwọn òǹṣà aláriwo, àwọn òdẹ lérò èèyàn làwa ní èèyàn, torí gbogbo yín nínú industry ẹ̀ ń gbádùn ẹ̀. Kárí wọ́n ti dáná sun Lizzy Anjorin ní ọjà Ìdúmọ̀tà. Bàbá ẹ bọ́ta kẹ sọ̀rọ̀ ń gbà yẹn wípé this is uncalled for. Ibẹ̀ láti rí ràkúnmí ìtòṣẹ́yìn gbọ̀nàkú bíi tẹ̀yìn ìjàpá mọ́tò tó ṣẹ̀yìn gbọ̀nàkú tó lọ ń jó ń bẹ̀. Bàbá ẹ̀ sọ̀rọ̀ pé eléyìí kò yẹ fọmọlúàbí, kò yẹ ká máa rí kẹ́ máa ṣàbúrú síra yín. Àbí ìgbà tó ń lọ ṣàtàkì lé Lizzy Anjorin, ẹ rí ràkúnmí onígbaná ẹlẹ́yin kákò. At what age? Tẹ́yìn ẹ̀ aburú ayé rẹ̀ ló jẹ́ kẹ́yìn ẹ̀ kákò. Aburú tó wà lọ́wọ́ ẹ̀ òun ló sọ ẹ̀yìn ẹ̀ di múlíkà mẹ́kàkò, múlíkà kákò. Aburú tó wà lọ́wọ́ ẹ̀ ni òun ló sọ di múlíkà mẹ́kàkò, múlíkà kákò, tó bẹ̀rẹ̀ sí ní lọ́jọ́jọ́ òṣì, ijó ẹ̀sìn, ijó ìyà. Pẹ̀lú ẹ̀ náà, kò tí ì sí ìtó gbẹgbẹ́ pé tó níláárí tó Lizzy Anjorin ní gbogbo yín. Gbogbo ẹnu mo fi sọ nínú industry yín yẹn. Yèé mẹ́sàn òun ṣara yín, ẹ̀díra yín mú nínú industry, torí tó bá ń ṣe bẹ́ẹ̀ dé, èèyàn mẹ́rin ló ń kí wọn ní industry yín. Ẹ̀díra yín mú, ẹ fi ìṣẹ́ àti òṣì àtorí burúkú ẹ fi dira yín mú nínú industry. Ẹ kúkú gbẹgbẹ́ pé nínú industry yín, kì í ṣe industry yín lọ́ọ́ fi ń gba visa. Industry yín gan apadà ń dáwó fún wọn náà ní tó bá ti ṣàìsàn. Àwa náà lẹ ń gbé wá bá wà bá àwọn blogger ló pẹ̀lẹ́ báyìí ń tọrọ owó ni. Kò sí industry yín pé industry yín gbàlùbáríkà dání. Iṣẹ́ aburú ayé tó wà lọ́wọ́ àwọn ará industry yín ni ò jẹ́ kí gbogbo wọn gbẹ pẹ́pẹ́. Ẹ máa gbọ́, "I have been working for 50 years." Wọ́n máa padà wà homeless ni. "I have been working for 100 years" ní industry yín. Industry yín tíṣẹ́ yín ọwọ́ yín ò lálùbáríkà, wọ́n padà ń tọrọ jẹ́ ni. Ẹjọ́ yẹn bẹ́ẹ̀ ṣòsì lára yín. Ẹjọ́ torí ọlọ́ yíwọ́ yín sọ ẹdí industry yín mú. Ikú àtàrùn ló ń bá yín ṣe níbẹ̀ yẹn. Ẹni tí kò bá pa àrùn ló pa. Àfi kẹ́ máa dáwọ́ candle light, kẹ́ máa ṣe artist night fáwọn yín. Ibẹ̀ làwọn ti ń rí gbogbo yín, ibẹ̀ làwọn ti ń rí gbogbo yín. Wọ́n á ní Lizzy Anjorin ẹ ọmọ ológo, ẹ ṣẹ̀ mọ̀ pé ọmọ ológo ni, ẹ ṣẹ̀ mọ̀ pé ọmọ ológo ni. Ibo lẹ́yìn wà ń bàbà ìgbà tó launch attack, tó launch attack lé lórí, ibo lẹ wà? Ọmọ kan tó kò kéèyàn wọ èjì bẹ́ẹ̀ yẹn. Ẹ wo èjì first born Yèyé Mẹ̀ṣọ́, ẹ wo gbàtọ́ bí ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ilẹ̀ bí titi yín, ẹbí wọn léra wọn ni. Èèyàn tó wá bí tiẹ̀ tí gap tún pọ̀, tó tún risk life wọn, wọ́n ti lé more than 40 years kó tó bímọ èmi. Ẹ dẹ̀ ní kókó kú. Bàbá ẹ̀ bọ́ta kẹ́ sọ̀rọ̀. Àwa wí tán, ẹ pé yín yín dúdú. Ẹ ṣe comedy ni o, comedy lélẹ̀. Mi ò rí bẹ́ẹ̀ serious, torí kálẹ̀ ẹ serious, ẹ ní make up dúdú, kẹtù wá dé fìlà, kẹtù wá lo àwọn bead yìí tẹ fi máa ń wọ orí action orí stage yẹn, kẹ máa sọ pé ẹ ń bẹ̀bẹ̀.
Yóò ní tí ọ lágbọ́ Ọlọ́run, irú oríire báyìí kò ní wọ́n lé ẹnìkọ̀ọ̀kan nù yín. Ẹ dákun, ẹ jẹ́ kó tán, ẹ má bára yín jà mọ́.
Àwọn ló ń jà. Bàbá, àwa kọ́ la ní ṣọ́ọ̀bù eléyìí. Ẹ darí ẹ̀ sọ́dọ̀ àwọn àna yín. Ṣé wọn kàn ti dáná pẹ̀lú yín rí? Ẹ ti gbàbẹ̀ kọjá rí ní ọ̀dọ̀ àwọn ẹ̀hẹ́, ẹ̀jẹ̀ yín ti gbàbẹ̀ kọjá rí. Àná ni. Ẹ pàná yín sítòsí, ẹ fàná yín létí. Kò sí kékeré àná. Ṣó ti eyín sí? S and S, once débẹ̀ is always débẹ̀. Ṣó ti eyín? Once débẹ̀ is always débẹ̀, once débẹ̀ always débẹ̀. Ṣó ti eyín? Ẹ pàná yín, ẹ sọ fún kárájámájá èso. Nǹkan tó wá lẹ́yìn iṣu ewùrà, lẹ́yìn akọ iṣu, ó lè padà rí ní iṣu ewùrà. Ẹ pàná yín. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Àná yín náà sì tún ni ẹ pé níbi tó ti ń bọ̀, òun ló ní sọ́mọ̀, kì í ṣe ti Lizzy Anjorin. Lizzy Anjorin ò mọ̀ yín rí, kò dẹ̀ mọ àwọn àna yín rí. Àna yín ló ń bínú orí àwọn àdẹ̀kọ́ ló sọ pé kórí ẹ̀ burú. Tó tẹ bá wo shape orí àna yín, tẹ bá wo shape orí Lizzy Anjorin, ó jìnnà síra. Ẹ̀ẹ́dọ́rí ọ̀la mọ̀, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dá orí aláriwo mọ̀. Ṣó ti eyín bàbá? Bàbá, ẹ pàná yín. Àná yín ló ní fídíò. Ẹ má dárúkọ àǹtí mi mọ́, ó lè dẹ̀ tì. Níjọ́ tí má tún rí yín tẹ lọ kún eyín, tẹ kún eyín. Mi fẹ́ rude o, mi fẹ́ rude, mi fẹ́ rude. Àníyàn yín da, ṣùgbọ́n kì í ṣe ìsìn. Ó ti pẹ́, ó ti pẹ́ gan, ó ti pẹ́, ó ti late. Tẹ bá ti lọ sọ̀rọ̀ tó late, ó lè dẹ̀ tì. Tẹ́yìn bá ti sọ fún once débẹ̀ is always débẹ̀, ẹ sọ fún Ẹni kó tẹ bọ́tì lọ́dọ̀ àna ẹ̀, lọ́dọ̀ olólùfẹ́ ẹ̀, kó má wọn ajá èso.